إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
حسبنا الله ونعم الوكيل، وينصرك الله نصرا عزيزا. نصر من الله وفتح قريب، نعم المولى ونعم النصير. حسبنا الله ونعم الوكيل، وينصرك الله نصرا عزيزا.
عزيزا. نصر من الله وفتح قريب،
نعم المولى ونعم النصير. نصر من الله، نصر من الله، نصر من الله،
Olúwa. نصر من الله،
الفاتح
قريب، نصر من الله.
Olúwa. نصر من الله، نصر من الله،
Olúwa. نصر من الله، نصر من الله،
الفاتح
قريب، نصر من الله. الحمد لله، الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين. اللهم صل على محمد وعلى آله وسلم. Olúwa, jọ̀wọ́ dákun má gbàgbé àwa. Olúwa, jọ̀wọ́ dákun má gbàgbé àwa. Ìwọ ṣá làwa ó máa pè lójoojúmọ́. Ìwọ ṣá làwa ó máa pè ọba.
Bari Olúwa,
jọ̀wọ́ dákun má gbàgbé àwa. Olúwa, jọ̀wọ́ dákun má gbàgbé àwa.
Ṣé wọ́n ṣá làwa ó máa sìn lójoojúmọ́? Ṣé wọ́n ṣá làwa ó máa sìn ọba rẹ̀?
Tètè wá, wá dá wa lóhùn kárí bá ti ṣe. Tètè wá, wá dá wa lóhùn kàrọ́nà gbégbà wo. Wọ́n fẹ́ sìn wá tí à ń sìn tí wá lójú. Kí gèfèrí má bí wá lérè ta ló bá wá.
Olúwa,
jọ̀wọ́ dákun má gbàgbé àwa. Olúwa, jọ̀wọ́ dákun má gbàgbé àwa.
Ṣé wọ́n ṣá làwa ó máa sìn lójoojúmọ́?
Júmọ́.
Ṣé wọ́n ṣá làwa ó máa sìn ọba rẹ̀?
À ń fi eléyìí, a fi ń kí Ọlọ́run, a fi ń yin Ọlọ́run, a fi ń gbógo fún Ọlọ́run.
Allahu akbar.
Nítorí wípé òun náà sáà kúkú lọ́ba wa.
Insha Allah.
Gbogbo ẹni bá ní ọba míì lẹ́yìn Ọlọ́run, ìgbésí ayé òun tọ̀hún ti bàjẹ́. Àwa tọrọ ìkẹ́ tó pọ̀ àti ìgẹ̀ àti ọlá àti ọlà àti àánú fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àtàwọn aráalé rẹ̀, àtàwọn sàhábà rẹ̀, àti gbogbo àwọn tó wà lérí ìlànà gìgísẹ̀ àwọn tó ti kọjá. Ọlọ́run ṣe wọ́n lẹ́ni tó pè tó lọ́kẹ́, wọ́n ṣe wọ́n lẹ́ni tó pè tó lọ́jẹ níyà.
Àmín ya Allah.
Bẹ̀rẹ̀ látorí àwọn bàbá wa nígbà tá a bá ti débí tá a gbọ́dọ̀ gbàgbé wọn. Bàbá àgbà Alhaji Sefu Sakari Kọ́ṣe, Ọlọ́run má gbàgbé wọn nínú ìkẹ́.
Àmín.
Àti gbogbo àwọn tí wọ́n pọ̀wọ́lé wọn níbi iṣẹ́ Ọlọ́run, àtàwọn òbí tí wọ́n bí àwa náà, Àtàwọn ọ̀gá tó kọ́ wa, àtàwọn àfáà tí wọ́n kọ́ wa, bá wa ṣe kẹ́ rẹ fún wọn, bá wa ṣe gẹ̀ rẹ fún wọn, ṣàánú rẹ fún wọn, ṣe kú wọn nísìnyí, ṣe sàárè wọn lábàtà àlìjánà.
Àmín ya Allah.
Àwa padà sórí àwọn tí wọ́n ṣẹ́kù fún wa la fi ń sọ wípé tètè wá wá dá wọn lóhùn kan rí bá ti ṣe. Mọ́fẹ̀ẹ́sìn wọn tí wọ́n ń sìn tí wọ́n lójú. Kí kèfèrí má bí wọ́n léèrè ta lọ bá wọn.
Olúwa,
jọ̀wọ́ dákun má gbàgbé wọn.
Olúwa,
jọ̀wọ́ dákun má gbàgbé àwọn. Ṣé wọ́n ṣá
làwa ó máa sìn lójoojúmọ́? Ṣé wọ́n ṣá làwa ó máa sìn ọba rere?
Àwọn tá a láà ní kó má gbàgbé, àwọn tó ṣe wípé wọ́n gbéṣẹ́ Ọlọ́run ọba dání, kò sú wọn, kò rẹ̀ wọ́n. Gbogbo ẹni tó bá ti dúró ti Ọlọ́run wípé òun fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run, Ọlọ́run náà ó dúró ti òun náà. In tansurullaha yansurukum wa yuthabbit aqdamakum.
Allah.
Ǹjẹ́ àwọn tí Ọlọ́run fi ṣe sábàbí tẹlifíṣọ̀n yìí tí fi ń ṣe àǹfààní fáyé, ayé ní ṣàǹfààní fún Ọlọ́run, gbogbo yín la tọrọ fún o, bẹ̀rẹ̀ látòrí Alhaji Abdulrazak fìkan gbogbo àwọn àbúrò rẹ̀. Àwọn tọrọ fún olóòtú dòkítọ́rù wa tó ṣe wípé àwọn ni wọ́n ń bá wa gbé, náà ń bá wa tò, náà ń bá wa kọ́, ní fi ń gba ṣíṣe, ní fi ń dùn ún wò, ní fi ń dùn ún gbọ́. Abẹ́ Ọlọ́run àtàwọn àti gbogbo àwọn àáfàá tó rọ kiri ká wọn, mọ́ fi kankan ṣe wọ́n.
Àmín.
Báwa máa lékún làákàyè náà, má jẹ́ kí làákàyè náà ó derí kodò.
Àmín.
Àwọn kan náà wà nínú iléeṣẹ́, àwọn jùnálísì wa, àwọn tẹkinísíẹ̀ wa, tí wọ́n ń jẹ́ ká máa rọ́rọ̀ sọ, tí wọ́n ń jẹ́ káyé ó máa rí wa, káyé ó máa gbọ́ wa. Abẹ́ Ọlọ́run, Ọlọ́run má padà lẹ́yìn ẹ̀yin náà.
Àmín.
Jẹ́ níjọ́ tí ọ̀tá, níjọ́ tọ̀rẹ́ bá dọ̀tá tó padà sẹ́yìn.
Tó padà sẹ́yìn.
Níjọ́ tẹ̀bí bá dọ̀tá tó padà sẹ́yìn, má padà lẹ́yìn Rábí Ọlọ́run.
Má padà lẹ́yìn Rábí Ọlọ́run.
Àti gbogbo àwọn àfáà wa,
Má padà lẹ́yìn Ọlọ́run.
gbogbo àwọn onímímọ̀, àwọn tí wọ́n ń kọjá gbabí, tí wọ́n ń fún wa ní oúnjẹ ẹ̀mí. Ọlọ́run lọ́jọ́ tọ̀rẹ́ bá dọ̀tá tó padà sẹ́yìn.
Wá sẹ́yìn.
Lọ́jọ́ tẹ̀bí bá dọ̀tá tó padà sẹ́yìn, má padà lẹ́yìn
Rábí Ọlọ́run.
Ọlọ́run má padà lẹ́yìn wa, Rábí Ọlọ́run
má padà lẹ́yìn wa, Rábí Ọlọ́run.
Ọlọ́run, àwa kí gbogbo àwọn tí ń wò wá, àwọn tí ń gbọ́ wa, àtàwọn òbí wa, àtàwọn ẹbí wa, àti gbogbo àyíká wa, àtàwọn tí wọ́n mọ̀ pé lágbájá gbọ́dọ̀ kí mi, a kí yín lápapọ̀ pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu.
Káwọn bá a bá ṣe kò jẹ́ ibi tí a lọ lé ní fúnra wa tí wọ́n tọ́ka wa sí, òun náà ní su'u zanni.
Zanni wa hutaruhu ala al-fardi wal mujtami'i.
Wọ́n ń pe kinní kan ní èrò burúkú. Inú, la ilaha illallah, inú dúdú. Nítorí wípé gbogbo wa náà la ní ẹ̀jẹ̀ tó dúdú nínú ọkàn.
Insha Allah.
Ṣùgbọ́n ọ̀kan jù kan lọ, wọ́n jura wọn lọ. Ẹni Ọlọ́run ọba bá wá fẹ́, òun náà ni ó kó yọ, ni ó lè pàṣẹ fún ọkàn rẹ̀ pé má tẹ̀lé ti ẹ̀jẹ̀ burúkú tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ní, má gbà fún. Hakikatuhu.
Hakikatuhu huwa taglibu dhann janibu sharri fil madhnuni bihi.
Pàápàá jùlọ ohun tá a lè pè ní èrò burúkú, tá a lè pè ní inú dúdú, Jàmá, tí ó jẹ́ àìsàn kan tí ń bá ẹnì kọ̀ọ̀kan wa jà, òun ní ń kó bá wa ni ò fi jẹ́ kí iṣẹ́ olóore wa kó ṣe kí ni o, kó máa pọ̀ sí i, àbí gbígbàdúrà kó máa wà fún wa ní gbogbo ìgbà tá a bá ti béèrè lọ́dọ̀ Ọlọ́run pé mo fẹ́ nǹkan báyìí, ká máa rí dáhùn látọ̀dọ̀ Ọlọ́run. Ó ní huwa.
هو تقليب ظن جانب الشر في المظنون.
Ẹ̀mí dúdú, ẹ̀mí ọkàn, èrò ọkàn, èrò burúkú ni. Gbogbo ẹni tó bá wà pẹ̀lú ẹ̀, ẹ rí wípé yóò gbó lẹ́mìí, yóò gbó lẹ́mìí débi wípé èyí tí ó fi ro dáadáa kan síyàn
جانب الشر.
yóò ti ro ẹgbẹ̀rún aburú. Ìyẹn pé gbogbo ìgbà tí ó bá máa rí èèyàn báyìí, yóò máa wo èèyàn níwo ó dàbí pé ẹ̀rí eléyìí ó fẹ́ ṣàbùrú, eléyìí ó fẹ́ bà tèmi jẹ́, eléyìí ó fẹ́ ṣe gbá, eléyìí ó fẹ́ ṣàwo.
الله أكبر.
Ẹ rí wípé èrò burúkú náà yóò ga lẹ́mìí débi pé gbogbo ẹni tí bá ti ń rò nǹkan sí báyìí, aburú náà ni ó máa rò sí.
أي تهمته بقصد الشر بغيره وتدميره لتحقيقه فيه.
Wọ́n tẹ̀dí mi rí. Jàmáà, èyí tó tún wá burú ń bẹ̀ náà ni wípé tó bá wá rò ó tán, yóò tún mọ wá tẹpẹlẹ lé lérí pé àní mò ń fẹ́ pé ohun tí mo rò sí lágbájá kó jẹ́ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ọmọ ìyá rẹ̀, Ọlọ́run bò láṣìírí, ó kọ́lé kalẹ̀. Nígbà tó wá délé tó kọ́, wá ń wo níwo pé àà ìwọ náà wá ń sọ nú ẹ̀mí rẹ̀ wípé ah, Ọlọ́run ló mọ iye èèyàn tó ti gbà, Ọlọ́run ló mọ àbòsí tó ṣe tó fi rí lè kọ́. Àbí àwọn nìyẹn, àwọn tó ṣe wípé wọ́n ń sọ fún Lárúbáwá pé àwọn fẹ́ kọ́ mọ́sálásí náà fi ń kọ́lé gbígbé wọn. Ẹ̀rí yóò mọ̀ wá rò nǹkan burúkú nínú ọkàn rẹ̀ sí ọmọlàkejì rẹ̀, yóò tún máa wá fẹ́ pé èrò tó ń rò ó sí ni káyé padà rí wípé òdodo ni.
فسوء ظني كبيرة من كبائر القلوب.
Wọ́n wá jẹ́ ká mọ̀ wípé ṣe rí èrò burúkú náà, kíyàn dí àdìọ́kàn burúkú sí ọmọlàkejì rẹ̀. Nígbà tí Yusuf ń sọ̀rọ̀ ńjọ́ kìíní àná, ó ní wá máa òbárí ònàfùsí ìnànà fúsàlà àmáratu bisu illa ma Rahima rabbi.
الصلاة والسلام. ما شاء الله.
Yusuf ní kò sẹ́nìkan tó lágbára, èmi ò lágbára o.
الله.
Lágbára àti pàṣẹ fọ́kàn mi, nítorí wípé ọkàn tá a rí yìí kò sí láti ro nǹkan kan tó kọjá nǹkan aláàbí, àyàfi ẹni tí Ọlọ́run ọba bá kẹ́. Ẹni Ọlọ́run ọba bá kẹ́ tó wà pẹ̀lú ẹ̀, òun ni ó pàṣẹ fọ́kàn rẹ̀ wípé má rò débẹ̀, má mú mi kọlu Ọlọ́run, má mú mi bà ti ọmọlàkejì mi jẹ́.
فسوء ظني كبيرة من كبائر القلوب.
Kabiratun. Wọ́n ní kẹ́ wá rí èrò burúkú nínú ọkàn ọmọ ènìyàn, wọ́n ní ó tóbi débi wípé nínú àwọn ẹ̀ṣẹ̀ ṣẹ̀mà ohun tá a mọ̀ lẹ́ṣẹ̀, àwọn kàbá ìrì ń bẹ, àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá ń bẹ, àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké àwọn náà ń bẹ. Nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá tó ṣe wípé à ń ṣàlùwàlá, à ń kírun, à ń ṣe, à ń gbààwẹ̀, tí ò lè parẹ́, inú ẹ̀ ni èrò burúkú wà.
وعظيمة من عظائم الذنوب.
Jàmá, bákan náà wọ́n tún wá sọ fún wa wípé bàbá ní ká wo òṣùwọ̀n nínú àwọn ohun tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ tí ń sọni delérí burúkú, ọ̀kan ni sùúzọ́nì, èrò burúkú sí èrò burúkú, ọ̀kan ló jẹ́ ń bẹ̀.
سوء ظن. ومرض من أمراض القلوب التي من لقي الله تعالى بها لم يلقه بقلب سليم.
Allati ta'ala biha lam yalqahu biqalbi salim. Wọ́n tún wá ní sọ fún wa wípé sùúzọ́nì, èrò burúkú síyàn,
مرض
àmódi ńlá kan ni nínú àwọn àmódi tí ń ṣọkàn.
من أمراض القلوب.
Ṣẹmọ̀ bí ara ti ń ṣàmódi tiẹ̀, bẹ́ẹ̀ náà lọ́kàn náà lámódi tiẹ̀. Àmódi ńlá kan ni èrò burúkú ó jẹ́ nínú ọkàn ẹ́, tó ṣe wípé nínú àwọn àmódi tí ẹni tí Ọlọ́run ọba bá dá mọ́, ẹni Ọlọ́run ọba bá fún ní àdámọ́ ẹ́ sú òzọ́nì, ẹni tọ́lọ́run bá fún ní àdámọ́ ẹ̀, wọ́n sọ fún wa wípé ó ń tọ̀hún gbogbo ìgbà tó bá kúrò láyé kò ní pàdé Ọlọ́run pọ̀ lọ́kàn ọkàn tó mọ́.
قلب السليم.
Ọkàn dúdú, ọkàn tó dí pẹ́ta ni ó fi pàdé Ọlọ́run.
وهو أخطر من الزنا والسرقة.
Àfáà tó wá ń sọ fún wa, ó ní jẹ́ kó yé mi, à ń pè ṣìnà ṣìnà, wọ́n ní zina, ohun tá a pè ní ṣìnà nínú ẹ̀sìn Ìsìláàmù bó ti tóbi tó ní, bá a ti mọ̀ pé ẹ̀ṣẹ̀ ńlá ni tó, ká rò nǹkan burúkú síyàn, ó tún ní agbára ju ṣìnà lọ.
والسرقة.
Bákan náà, a mọ ohun tá à ń pè ní ọ̀fọ́n, olè, kéèyàn gbé nǹkan oní nǹkan, kéèyàn ó jalè, a mọ̀ bó ti tóbi tó, a mọ̀ ẹ̀ṣẹ̀ rẹ̀ nínú Islam. Wọ́n sọ fún wa wípé èrò burúkú sí ọmọ làkejì rẹ̀, wọ́n sọ fún wa pé ó tún tóbi, ó tún wíwo ju ẹ̀ṣẹ̀ tí ń bẹ fẹ́ni tó jalè lọ.
وشرب الخمر مع عظم خطرها وكبر إثمها.
Allahu akbar. Wọ́n sọ fún wa wípé bákan náà ọtí, bá a ti ń kígbe ọtí ọtí, Ọlọ́run ọba kọ ọtí, bá a ti ń pariwo ẹ̀ tó, bí ẹ̀ṣẹ̀ ẹni tó mutí bó ti ní agbára, bá a ti mọ̀ wípé ahalaka ọ̀mùtí nínú Ìsìláàmù, wọ́n ní ẹ̀ṣẹ̀ tí ń bẹ fún sùúzọ́nì, kí èèyàn ó di àdìọ́kàn burúkú sínú ọkàn, ẹ̀ṣẹ̀ tí ń bẹ fún ju ti ẹni tí ń mutí lọ.
ما شاء الله. وشناعة جرمها.
Jama, wọ́n ní lọ́lá bí erí burúkú sùúzọ́nì, ọkàn dúdú, ká rò ká gbèrò burúkú, ká rò nǹkan tí ò jẹ́ tèèyàn sí èèyàn, bó ti wíwo tó àti bó ti bérí burúkú ti wà nú ẹ̀ tó. Allahu akbar.
ذلكم لأن سوء ظن من كبائر القلوب التي مبناها على اتباع الهوى.
Ala ittiba'il hawa. Wọ́n sọ fún wa wípé ṣe wá rí ìtọ́ka wa sí èrò burúkú nínú ọkàn, òun náà ó tóbi nínú àwọn àmódi ọkàn, èyí tó ṣe wípé kò sí nǹkan kan tí ń súnni débẹ̀ tó kọjá ìfẹ́nu.
إن شاء الله.
Ṣe rí ohun tí ń sún èèyàn débi kéèyàn ó rò nǹkan burúkú sọ́mọlàkejì rẹ̀ àbí sí Ọlọ́run rẹ̀, wọ́n sọ fún wa wípé ìfẹ́ ẹnu ní ń gbéni débẹ̀.
والحكم بالشبهات.
Bíṣùbọ̀hátì wà àmúrọ̀ dìlùkúlù.
القلوب.
Jàmá, bákan náà òun ni pé kí èèyàn tún máa fi ẹ̀mí ara rẹ̀ dájọ́ sí ròyìnròyìn. Ihun tó mo rò ń pé ó láti jẹ́ wípé ó dàbí wípé ẹni ìwọ náà ló ti ń fi ẹnu sọ, àwọn tó bá sì sọ fún lágbègbè ibi tó gbé wà, ojú ẹ̀ ni wọ́n fi mọ owó ń tọ̀.
إن شاء الله.
Ìwọ náà ń fi ẹ̀mí dájọ́ sínú nǹkan tí kò dẹ́ ẹ lójú tí ń jẹ́ ròyìnròyìn rẹ̀.
مسؤومة الآثار.
Ó wá jẹ́ àmódi tó pọ̀ tó ṣe wípé yóò padà máa lápa lára ẹni tí ó bá ṣe kí ni o, tó bá ń ṣe é.
عظيمة المقاصد لأن آثارها تدوم فتصبح حالا.
Azimatul mafasidi. Bákan náà ó tóbi pípọ̀ láti bà nǹkan jẹ́. Lè anna atharaha tadumu.
فتصبح حالا وريئة راسخة في القلب.
Jama, Kí èèyàn ó máa ro nǹkan burúkú síyàn, ó tóbi pípọ̀ láti bà nǹkan jẹ́, nítorí wípé tán bá ti ní àwọn fẹ́ gba ìmọ̀ràn, báwo ni lágbájá ṣe rí lọ́dọ̀ ẹ, ó ti bàjẹ́ ẹ́. Bákan náà yóò mọ̀ wá fi àwọn ìlapa kan lẹ̀ tó ṣe wípé ìwọ náà gangan yóò wá di àṣà fún ẹ wípé ìwọ ò fẹ́ rò nǹkan rere kan sí ìyàn tó kọjá nǹkan burúkú. Bákan náà yóò tún wá kó bá ìwọ náà gangan tó ń fojoojúmọ́ rò, yóò bá ẹ lọ́kàn jẹ́.
وإذا فسد القلب فسد الجسد كله.
Bákan náà gbogbo wa náà láti mọ̀ nínú ọ̀rọ̀ aṣáájú ẹ̀dá ànábì wa Muhammadu
صلى الله عليه وسلم
tó ti sọ fún wa ṣáájú, tó ti jẹ́ ká mọ̀ wípé gbogbo ẹni tó wọ́n ní kinní kan ó ń bẹ lára bá sí ẹran kan ń bẹ nínú ara wa tó ṣe wípé nígbà tí básíìnì tó bá da, gbogbo eríkì ara wa pátá náà ló da. Tí básíìnì bá ti bàjẹ́, gbogbo eríkì ara wa ló ti bàjẹ́. Nígbà tó o bá wá jẹ́ ẹlẹ́mìí dúdú, tó jẹ́ elérò ọkàn tí ó dáa, wọ́n ní ó padà bọ ọkàn rẹ jẹ́. Tó bá ti bọkàn náà jẹ́, Gbogbo eríkèé ara rẹ ló ti bàjẹ́.
لأنه بفساد القلب تفسد النية والقصد.
Jàmá, nítorí wípé nígbà tí ọkàn bá ti bàjẹ́, kí ló fẹ́ wá, àníyàn wo ló fẹ́ dà ní nǹkan olóore tọ́lọ́run fẹ́ gbà lọ́dọ̀ rẹ̀?
والقصد.
Ẹ̀rí bákan náà, kí ló fẹ́ gbé sínú ẹ̀mí tó ṣe wípé ẹ̀mí tó ti bàjẹ́ ẹ̀nì tó fẹ́ gbà láàrin ìwọ pẹ̀lú Ọlọ́run? Ó ní niyatul mar'u khairu min amalihi. Ohun tí Ọlọ́run ọba nídìí lọ́dọ̀ wa, òun náà ni àníyàn tó dáa. Iṣẹ́ irun tá ń kí òun kọ́. Báwo la ti ń kírun náà gbà? Ká máa dìde dúró, ká máa bẹ̀rẹ̀, ká máa sùjúdù náà kọ́ lọ́lọ́run fẹ́ lò. Ọlọ́run ní mo ní kẹ́ ẹ gbàwẹ̀, ibi tẹ́ ẹ fi ń panú òun kọ́ ló wúlò fún mi. Mo ní ẹ paléyá, ẹran tẹ́ ẹ rà ìfẹ́ jẹ ẹ̀yìn sì fẹ́ mú jẹ. Ihun tí mo dídì ń bẹ̀ òun náà ni kí ni ń bẹ nínú gbáyà rẹ, kí ni bẹ nínú ọkàn rẹ. Nígbà tọkàn tìyẹ bá ti wà pẹ̀lú èrò burúkú, gbogbo àwọn ohun tá a kà kalẹ̀ yìí ọkàn ò dáa.
ويربط القول ويكبخ الفعل ويسوء الآثر.
Jàmá, wọ́n á sọ fún wa wípé gbogbo ìgbà tó o bá sọ̀rọ̀, ó ti ọ̀rọ̀ rẹ ò tà mọ́. Èrò burúkú tán ti mọ̀ ẹ́ mọ̀ tó ti mọ̀ ẹ́ lára ni. Ò bá gbogbo ẹni tó bá ti jó purọ́, níjọ́ tó bá sọ òdodo kalẹ̀, wọ́n ní àní ìmọ̀ kọ́ mi respect.
Allah akbar.
Bí ti mọ́ bí ti ṣe mí bẹ́ẹ̀ náà ni ì máa ń purọ́ bí ẹni tí ń mí. Ṣé Yorùbá náà ni ẹ? A máa ń purọ́ bí ẹni tó ṣe ń pé ń mí ni, nítorí pé tó bá ti sọ̀rọ̀ mẹ́wàá kalẹ̀, iṣẹ́ láṣẹ láfìrí ọ̀kan tó jẹ́ òdodo ń bẹ̀. Níjọ́ tó bá wá sọ òdodo, irọ́ náà lápè é.
أقبح وأخطأ سوء ظن، سوء ظن بالله تعالى، فإنه أعظم جرما وأكبر إثما.
Jàmá, ìpele elékejì tá a lọ náà ni wípé àkàbáhù
وأحطر
èyí tó burú jù tó sì wá ní ewu pípọ̀ nínú òun náà nínú èrò ọkàn ẹ̀dá ní burúkú, òun náà ni su'u zanni billahi ta'ala.
سوء ظن Allah akbar.
Kí ọmọ èdè ènìyàn kó tún mọ wá rò ó ti la ilaha illallah, kó mọ wá rò èrò burúkú. Ọlọ́run ti dá pẹ̀lú ẹ̀mí dúdú. Nígbà náà ó tún fẹ́ wá rò èrò burúkú, tún wá rò sí Ọlọ́run.
فإنه أعظم جرما وأكبر إثما.
Wọ́n ní èyí yìí ó tún wá burú. Gbogbo ẹni tó fẹ́ rò nǹkan sí ìyàn tó ṣe wípé Ọlọ́run ọba tó dá ní tí wọ́n ń ro aburú sí, wọ́n ní ó burú jáì, ó sì mú erí burúkú dání tó ṣe wípé ẹ̀ṣẹ̀ rẹ̀ ó ní agbára.
وهو أثر من اليأس من روح الله، من روح الله.
Wọ́n ní àkọ́kọ́ ohun tá a fi dá ẹni tí ń ro èrò burúkú sí Ọlọ́run, òun náà lẹni tó ṣe wípé gbogbo ohun tó lè wù kọ́lọ́run ṣe fún kò jọ lójú. A tún máa wá polówó Ọlọ́run, a tún máa wá ṣe àròká pẹ̀lú Ọlọ́run fún ẹni tí ò tó Ọlọ́run. Gbogbo ẹni tí máa ti ń tojú bọlé, ẹjọ́ Ọlọ́run tó dá nílọ̀ fi ń sun ẹni tí ò tó Ọlọ́run. Gbogbo ẹni tọ́lọ́run ọba sì ti tó, ẹgbẹ̀rún òòṣà ò lè tó.
ما شاء الله. الذي هو من خصال الكافرين.
Jàmá, ìwà yìí, àpẹẹrẹ tá a mọ̀ rí lára rẹ̀ náà ni àpẹẹrẹ àyímórí, àpẹẹrẹ ẹni tí ń ro Ọlọ́run ọba ká, tó ṣe wípé òun làpẹẹrẹ tá a fi ń dá àwọn gèfèrí tí wọ́n gbọ́ Ọlọ́run ọba gbọ́ mà.
وأشنأ من القنوط من رحمة الله تعالى.
Pàápàá jùlọ ìwà yìí ó tún wá ní agbára ju ẹni tó já tàn, ẹni tó já kàn kúrò níbi ìkẹ́ Ọlọ́run. Ọlọ́run sọ pé làtàkìnà tú
من رحمة الله.
Ẹ má ṣe já kàn, ẹ má ṣe já tàn mọ́ ẹ kúrò níbi ìkẹ́ Ọlọ́run. Èyí yìí gbogbo ẹni tó bá gbé e lọ́wọ́ tí ń ro èrò burúkú sọ́lọ́run, ó tún ní agbára ju ẹni tí ó já tàn mọ́ níbi iṣẹ́ níbi ìkẹ́ Ọlọ́run lọ.
وهي من أسباب خسارة الخاسرين.
So uzani billahi yìí, ká máa ro èrò burúkú sí Ọlọ́run ọba wa tó dá wa, wọ́n ní pàápàá jùlọ ó wà nínú iṣẹ́ òfò, iṣẹ́ tí ń sọ ní di òfò tí èèyàn fi ń wà pẹ̀lú àwọn Olófò, Ọlọ́run mọ̀ sí wa lólófò.
آمين ذلكم.
Ní anna sún.
لأن سوء ظن بالله تعالى
Ya
يأسن وقنوط.
Wọ́n sì yá wọ́n ní pàápàá jùlọ gbogbo ẹni tí Ọlọ́run bá fi àdánwò yìí fi kàn, tó ṣe pé gbogbo ìgbà tó bá ti jí, èrò burúkú ló fẹ́ mọ̀ rò sọ́lọ́run. Sọ́lọ́run sì fún mi lóúnjẹ. Ah, ẹwà àtijọ́ tí mo ti ń kírun, ohun tí mo ń tọrọ yìí kúkú rí.
Ìmọ̀ rí ìyípadà nú ayé mi.
Ah, ìrí padà kanú ayé mi, ǹjọ́ Ọlọ́run bẹ lóòótọ́? Ǹjọ́ tó bá lásídẹ́ǹtì yóò ní ẹ wo ohun tọ́lọ́run ṣe fún mi, mo sì kí Ọlọ́run láàárọ̀ yìí, mo kírun láàárọ̀ yìí, ṣé àsìtàn ló yẹ kó fi kàn mí? Ẹ̀yin ẹ lọ jókòó síbi kan. Ọlọ́run, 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 Ọlọ́run náà dà. Subhanallah. Gbogbo àwọn tí bá ń ṣe wú eléyìí, wọ́n ní ẹ máa rí nírì wípé eléyìí ó jákàn pátápátá, ó sì wá kọ̀yìn sọ́lọ́run. Gbogbo àwọn eléyìí á mọ̀ wípé àwọn náà súnmọ́ gèfèrí wàzíyáàdà àbí tó tún jù bẹ́ẹ̀ lọ.
لأن سيء الظن بالله تعالى يجوز على الله تعالى أشياء لا تليق بكرمه وجوده ورحمته
Kọ́bí karamihi wàjúdìhí wàrámàtìhí wàádìlìhí wàhìkìmàtìhí.
وحكمته.
Gbogbo ẹni tó bá ti dúró ní dúró pé Ọlọ́run jẹ́ ó lè ṣoore fún mi, Ọlọ́run òun ló ṣe báyìí fún mi láì dá, Ọlọ́run ǹjẹ́ mo lè gbọ́kànlé, wọ́n ní òun tọ̀hún ó ti bárò ẹ̀ débi wípé ń fi ìlọ̀kílọ̀ fi lọ Ọlọ́run, ń pe Ọlọ́run ní ohun tọ́lọ́run ò jẹ́. Ìgbàgbọ́ rẹ̀ sọnù débi wípé ihun tí fi ń lọ Ọlọ́run, àpọ́nlé Ọlọ́run ti jù bẹ́ẹ̀ lọ, oore Ọlọ́run ó ti jù bẹ́ẹ̀ lọ, ìkẹ́ Ọlọ́run lérí ẹ̀ tí ò lè kà tán, tí ò lè ṣí tán, ó ti jù bẹ́ẹ̀ lọ. Bákan náà, níbi déédéé Ọlọ́run ti ń ṣe, wọ́n á ń wò ní wò pé Ọlọ́run ò ṣe dáadáa. Èmi tí mo ti dáyé látijọ́ yìí, ó ṣe lè jẹ́ pé àbúrò mi ni ó fún lówó, àbí ó ṣe lè jẹ́ pé ọmọ ọmọ inú mi òun ni ó gbà mí ní gétímánì tí mo ṣílẹ̀kùn fún, àbí ó ṣe lè jẹ́ wípé ọmọ mi, ọmọ ẹgbẹ́ ọmọ mi ni ó gbà mí ní ṣòfẹ́. Ọlọ́pàá mú ẹ, òun sọ pé pardon chef, pardon chef. Ó wá wo títí, ó ní hey, eléyìí ò sì ju ọmọ mi lọ, mo sì ń ṣe pardon chef fún ẹ̀rí. Ah, Ọlọ́run, báwo ẹ̀sìn òun fi mí ṣe yìí? Gbogbo ẹni tí bá ń gbé eré ọwọ́ bẹ́ẹ̀, ká mọ̀ wípé wazalika zambilahi ta'ala lè àwọ̀ àwọn eléyìí lọ́lọ́run bá ṣe kí ni ló gbé ibi rẹ̀ lé, lọ́lọ́run ṣẹ́bi lé.
الظانين بالله ظن السوء.
Ọlọ́run fi ń sọ nínú àyà rẹ̀ wípé wáyé wọn sí bọ́lá.
ويعذب المنافقين والمنافقات والمشركين والمشركات الظانين بالله ظن السوء.
Alayhim da'iratu saw.
عليهم دائرة السوء.
Wa ghadiba Allahu alayhim.
وغضب الله عليهم.
Wa a'adda lahum jahannama wa sa'at masira.
ولعنهم وأعد لهم جهنم وساءت مصيرا.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
عاصم بنا ظن إنا فيك نحسن. إن القلوب بحسن الظن تنسجم. إن القلوب بحسن الظن تنسجم. والمس لنا العذر في قول وفي عمل. نلمس لك العذر إن زلت بك القدم. نلمس لك العذر إن ذلت بك القدم. لا تجعل الشك يبني فيك مسكنه. إن الحياة بسوء الظن تنهدم. إن الحياة بسوء الظن تنهدم.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọlọ́run ọba tí ó ní wá, òun náà ní ṣàmọ̀nà wa, nísìí ṣe kìlọ̀ fún wa. Gbogbo ohun tọ́lọ́run ọba bá fẹ́, Ọlọ́run ṣe wá lẹ́ni tí ó ní agbára àti lè ṣe.
Àmín.
Gbogbo ohun tọ́lọ́run ọba bá sì kọ̀, abẹ́ Ọlọ́run lé wa kó ń díẹ̀, kódà bó bá já mòdì fún wa, wò wá sàn, kò fọ̀ wá mọ́.
Àmín.
Àfáà onítìrà ó sọ pípọ̀ ọ̀rọ̀. Pàtàkì jùlọ ohun tí ń sọ fún wa náà ni wípé gbogbo ẹni tó bá ti ní àdì ọkàn burúkú, gbogbo ẹni tó bá ní ẹ̀mí dúdú, gbogbo ẹni tó bá ní èrò ọkàn, ó dàbí pé ó gbọ́dọ̀ jẹ́ wípé àní mo ṣe bí pé gbogbo àwọn gbólóhùn yìí, wọ́n ní gbogbo ẹni tí ó bá ti gbé lọ́wọ́ àbá.
Innal hayata bisu'i dhanni tanhadimu.
Ìgbésí ayé tí gbogbo ẹni tí ó ní àdìọ́kàn burúkú, gbésí ayé wọn ò lè dáa, àtúbọ̀tán wọn ò lè, wọn ò lè lo ayé ìgbádùn dépò tí wọ́n ó ṣíra láyọ̀.
Innal hayata bisu'i dhanni tanhadimu.
Èyí tó burú ń bẹ, òun náà la sọ wá lọ yìí, tí ń jẹ́ àdìọ́kàn burúkú sí Ọlọ́run ọba tó dá ẹ̀, ó burú jáì. Ó dá wá fi Ọlọ́run ọba sílẹ̀, ò rí Ọlọ́run àbí? Ó dá ẹni tó wá ń rí lẹ́gbẹ̀ẹ́ rẹ tó jẹ́ mùsùlùmí, ẹni ò ń rí lẹ́gbẹ̀ẹ́ rẹ tó jọ́kọ rẹ, àbí ẹni tó ń rí lẹ́gbẹ̀ẹ́ rẹ tó jẹ́ ìyàwó rẹ, àbí ẹni tó ń rí tó jẹ́ ẹbí rẹ, tó jẹ́ iyèkan rẹ, alábàágbé rẹ. Ó ní wàsó zanni bil muslim.
Allah akbar. وسوء ظن بالمسلم من سوء ظن الذي هو جرم وإثم.
Pàápàá jùlọ bá a bá níyàwó ńlé tó ṣe wípé gbogbo ìgbà àfi kó máa rò kírò sí ìyàwó rẹ̀. Ìyàwó mi tó lọjà nísìnyí, bóyá ó ti yabì kan. Ìyàwó mi, jẹ́ kò ti fògùn sóúnjẹ náà. Ìyàwó mi, jẹ́ kò ti ṣe báyìí. Ní nǹkan tó ṣe wípé o gán ní ẹ̀, o sì gbọ́, ṣùgbọ́n ọkàn rẹ̀ sàmì lérí nǹkan burúkú. Àbí kì í ṣe ìyàwó, ọkọ gangan gangan ní rò bẹ́ẹ̀ sí ìyàwó rẹ̀. Wọ́n sọ fún wa wípé jurumun, eré burúkú ni o.
Wa ismun.
Ẹ̀ṣẹ̀ sì ni tó tóbi jùlọ lé ànáhù.
Li'annahu hukmun ala ad-dama'iri wan-niyyati wa umuril qulubi.
Pàápàá jùlọ wọ́n ní òun fi ẹ̀mí rẹ̀ òfin dájọ́ ihun tí ń bẹ nínú ọkàn ọmọlàkejì rẹ̀, àníyàn ọmọlàkejì rẹ̀ tó o mọ̀, o mọ̀ bó ti jẹ́, o mọ̀ bó ti rí, ṣùgbọ́n ní gbogbo ìgbà ìwọ àfi kó máa ro nǹkan burúkú, ní gbogbo ìgbà àfi kó máa ro nǹkan burúkú. Wọ́n sọ fún wa wípé òun dájọ́ lérí ọkàn ọlọ́kàn tí ìṣọ̀kan tiẹ̀ o.
Mimma tasa Allahu ta'ala bil ilmu bihi.
Nínú ohun tó ṣe wípé ọlá Ọlọ́run ni, iyì Ọlọ́run ni, mímọ̀ Ọlọ́run ni kó mọ ọkàn àwọn ẹ̀dá tó dà.
Falladhi yahkumu ala sara'iri nnasi wa ma aknatuhu dama'irahum wa qad dara Allahu ta'ala fi
Gbogbo ẹni tá a bá rí lérí ọwọ́ bẹ́ẹ̀ tó ṣe wípé ní gbogbo ìgbà ayé rẹ̀, mo rò pé ní gbogbo àgbà ayé rẹ̀ ó ń láti jẹ́ wípé lágbájá fẹ́ ṣèkà fún mi, ó láti jẹ́ wípé lágbájá ṣẹ́ṣó ni, ó láti jẹ́ wípé lágbájá gbààyàn ni, ó láti jẹ́ wípé ìyàwó mi ṣe báyìí ni, àbọ́kọ mi ṣe báyìí ni. Wọ́n ní eléènì ìdájọ́ tá a fẹ́ gbé fún òun náà ni wípé ń dájọ́ lérí nǹkan tí ó mọ̀ pẹ̀lú ọkàn rẹ̀. Bákan náà, ihun táwọn ẹni ẹlẹ́ni tí wọ́n gbé sọ́kàn, ire ni àbábúrú ni kò mọ̀, òun ti ń gbé èyí tí ó wà lérí ẹ̀mí tí èyí tí ń gbé sínú ẹ̀mí wọn, ìfi ń dájọ́ wọn, ìfi ń fi ojú rẹ̀ fi wò wọ́n. Qad daha Allahu ta'ala wa nazza'ahu fima huwa Pàápàá jùlọ wọ́n ní o ti ń fara rẹ̀ fi wé Ọlọ́run, o ti ń bá Ọlọ́run ọba, o ti ń bá ṣẹgbẹ́, O ti ń kẹgbẹ́, o ti fẹ́ sọ Ọlọ́run ọba di, ìwọ náà fẹ́ sọra rẹ di Ọlọ́run nínú ìṣesí Ọlọ́run, nínú kàyàkàyà Ọlọ́run àti nínú mímọ̀ Ọlọ́run tí fi ń lọlá rẹ̀.
fi sha'nihi min mulkihi. فهذا وجر من وجوه شؤم سوء ظني بالناس وعظم اسمه.
Wọ́n ní pàápàá jùlọ èyí tá a wí yìí, ìpele kan ni, ojú kan ni nínú ojú tí ó ṣe wípé a gbọ́dọ̀ rí lọ́wọ́ mùsùlùmí kó níwà bẹ́ẹ̀, kó lọ́kàn bẹ́ẹ̀ lọ́wọ́.
وأما الوجر آخر فهو أن من حكم على أخيه بقصد الشر أو بغيره وسعيه في تحقيقه فإنه يعمله الشيطان على افتقاره والتقصير.
Èyí tí ó wá jẹ́ ojú kejì, òun náà lẹni tó ṣe wípé gbogbo ìgbà ayé tiẹ̀, ó fẹ́ máa dá ọmọ làkejì rẹ̀, ọmọ ìyá rẹ̀, ó fẹ́ máa dá lẹ́bi, àbó fẹ́ máa dá ọkọ rẹ̀ àbí ìyàwó rẹ̀ lẹ́bi, àbí nínú ẹbí ìwọ náà ló rẹ́ni tó fẹ́ ẹsà mọ́ṣọ ẹmọ́ṣọ ó ti dé, ẹmọ́ṣọ ó ti dé, kó mọ́ dà nǹkan sílẹ̀.
قصد الشر.
Tó bá fẹ́ jókòó, ìjẹ́ wọn ti dà nǹkan sírí jẹun fún mi. Ẹni gbogbo ìgbà ọkàn burúkú, àdìọ́kàn burúkú náà ni wọ́n ń lò, ó ń lò nínú ilé, bẹ́ẹ̀ ló tún ń lò níta. Tó bá tún wá lò tán, ó tún mọ wá fẹ́ wípé àmì ohun tó ń rò sí ẹni ẹlẹ́ni nì kí wọ́n rí lára ẹ̀, nítorí wípé gbogbo ìgbà ló máa pe àwọn mọ̀lẹ́bí, ló máa pe ọmọ ìyá rẹ̀ míì, ló máa pe àwọn tẹ́ ẹjọ́ wà ní kíṣe àbí nínú jàmá sórí wípé lágbájá èèyàn báyìí ni, ní ohun tó ká mọ́ lọ́wọ́ ẹ̀, ní ohun tó rí lọ́wọ́ ẹ̀. Wọ́n ní gbogbo ẹni tó bá ti wà lérí ọ̀ọ́ bẹ́ẹ̀.
فإنه يعمل الشيطان على اتقاره والتقصير.
Wọ́n ní ẹ rí wípé àṣetán yóò wá di pàṣẹpàṣẹ fún lórí gbogbo èrò burúkú tí bá wá ń rò ó nì. Ẹ̀rí Ṣètánì ó máa wá kó sí nínú ẹ̀mí.
في حقوقه.
Ibi tí ṣètánì gbé ń kó sí nínú ẹ̀mí, yóò wá di ẹni tí yóò máa bu oníkálukú kéré. Àwọn ìwọ̀ tó yẹ kó fún àwọn ọmọ ìyá rẹ̀, ẹ rí i pé kò ní fún wọn. Ẹni tó wá wò ń lé lápèjúwe, ó ń tọ̀ wọ́n gbọ́n pé àfáà wà wá lé wá bẹ̀ mí wò, tìyẹ ni wípé kó o pè é àbí kí wọn náà lọ wò ó ní lè lọ, nítorí wípé èrò ẹ náà ni pé wíwálé tá àfáà wálé wálé yìí, ṣé kìí ṣe pé wá tọrọ owó? Wíwálé tí ọmọ ìyá rẹ̀ wálé yìí, ṣé kìí ṣe gbégbé bùkátà wa? Ẹ̀rí, ṣé kìí ṣe wípé ó la ilaha illallah, ó fi àdá nǹkan sílẹ̀ fún mi? Ẹ̀rí, lẹ́sẹ̀kẹsẹ̀ ó tí ì gbọ́ ohun tẹ́ni tó wá, ó tí ì gbọ́ ohun tó fẹ́ sọ, ṣùgbọ́n ọkàn rẹ̀ ti ń ro aburú pẹ̀lú ẹ̀.
والوقيعة في عرضه بالغيبة
Wal-buhtan. Bákan náà yóò wá di wípé ṣètánì tí ń tì ẹ́ nì, ò ní lè fọmọ ìyá rẹ ní ìwọ rẹ̀, ó tún mọ wá fi ẹnu burúkú fi kọmọlúàbí ẹ̀, ó máa fi ẹnu burúkú fi ṣáńtà ẹ̀, ó máa fi ojú burúkú ó máa fi nà á. Ẹni lẹ́ni tó ṣe wípé kò ní ẹ̀ṣẹ̀ kankan lọ́rùn lérí rẹ̀.
وكل
Ó tún máa wá dá àwọn àdápadà, àwọn àdápa irọ́, ó tún máa wá dá sí lẹ́ni tí ṣètánì ó mọ tiẹ̀ díwàyè bẹ́ẹ̀. Wàkúlà hazihi.
وكل ذي ملكات ملكات لمن لم
Mulikatun liman lam yatubu minha fi dunya.
والآخرة.
Gbogbo àwọn ohun tá a wá kà kalẹ̀ yìí, Ìsìláàmù ní kó jẹ́ òye mi àti ẹ̀ wípé ìparun ni o. Gbogbo àwọn tẹ́ ẹ bá rí tí wọ́n ń lu ọlá lánàá tó dè ní táàrí wọn nípò náà mọ́, ìparun ni o. Ìwà burúkú yìí ni o. Ẹni tẹ́ ẹ rí tí ń lọ jà dáadáa, tí ń lọ tí ń bọ̀, tó wá di ẹni tí ń jókòó tàbí tí ń tọrọ jẹ, ìparun ni o. Àwọn ìwà yìí ni o. Gbogbo àwọn tá a rí nípò lánàá tó ṣe pé wọ́n padà sọ̀kalẹ̀, wọ́n di ẹni lẹ́lẹ̀, ìparun ni o. Àwọn ìwà burúkú yìí òun ní ń fa ìparun pípọ̀ fún wa ní orílẹ̀-èdè wa.
فكل من رأيتموه سيء الظن بالناس بظن الكاذب وحكم الهوى.
Gbogbo ẹni tẹ́ ẹ bá padà rí tí ń bẹ lórí èrò burúkú yìí sí ọmọ làkejì ẹ̀ tó ń jẹ́ èrò irọ́. Ohun tí àlàyé wà pípọ̀ lérí ohun tí mò ń sọ, ṣùgbọ́n kò sí àsìkò pípọ̀ fún wa. Ẹni ó ti rò ó sí lẹ́kẹ̀ẹ́ náà, ah, ọmọbìnrin tó gbé sínú mọ́tò yẹn ó ti lọ la, tó o sì mọ ohun tó pa wọ́n pọ̀.
Allah.
O gbọ́dọ̀ rọ́kùnrin pọ̀ lóbìnrin pọ̀, èrò burúkú ti wọ́kàn lẹ́kẹ̀ẹ́ náà.
Wọ́kẹ́.
O gbọ́dọ̀ réyàn kan kó ṣeun rere, èrò burúkú ti wọ́kàn lẹ́kẹ̀ẹ́ náà. Ọmọ ìyá rẹ̀ pè yẹ ẹ́, àbó o pe ọmọ ìyá rẹ̀ síbi mo fẹ́ sinmi lọ lé ọkọ àbí mo fẹ́ gbéyàwó fọmọ, o ò rí kó wá, èrò burúkú ti ẹ̀rí orí tọ́lọ́run ṣe fún mi, ó ń dùn ni o.
Ń dùn ni.
Gbogbo àwọn tẹ́ ẹ bá rí tí wọ́n bá ní àdìọ́kàn burúkú, èrò burúkú bẹ́ẹ̀ sọmọ ìyá wọn nínú ìjọ ni, nínú jàmá ni, nínú ẹbí ni, tó sì jẹ́ èrò irọ́ tí wọ́n ń fi ìdájọ́ ìfẹ́ inú ọkàn wọn tán fi ń dájọ́, fa'alamu.
Fa'lamu anna dhalika min athari khubuthi batinihi.
Ẹ lọ́ màmá dájú wípé ihun tí ń bẹ irú èèyàn tó jẹ́ òun ní rò sí ọmọlàkejì ẹ̀.
Allahu Akbar.
Gbogbo ẹni tí bá ń rò pé eléyìí fẹ́ jí nǹkan ni o, kẹ́mọ̀ pé ó lè lòun náà. Gbogbo ẹni tí bá ń rò pé eléyìí fẹ́ dà nǹkan sílẹ̀ ni o, kẹ́mọ̀ pé eléyìí burúkú lòun náà. Ìjẹ́ pé ihun tó bá jẹ́ náà ló máa rò sí ọmọlàkejì rẹ̀. Wọ́n fi sọ fún wa wípé alápọ̀nlé ní pọ́nmọ ìyá ẹ̀ lè, bẹ́ẹ̀ lálábùkù ní nǹkan ọmọ ìyá ẹ̀ lábùkù.
Wa hukmu fa inna al-mu'mina yalmisu yaltamisu li akhihi al-ma'adhira fima yabdu lahu min su'i
Yaltamisu li akhihi tasarrufihi. Nítorí wípé ọmọ èdè ènìyàn mùmíní òdodo yóò máa fi ojú àánú
li akhihi.
Mùmíní òdodo yóò máa fi ojú àánú, ojú ìpẹ̀ṣẹ̀ rẹ̀ fi wú ọmọ ìyẹ́. Gbogbo ẹni tó bá ti jẹ́ mùmíní òdodo, nígbà tí nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ sí tó ní, ah, lágbájá, ẹ̀yìn sì rí ẹ lánàá, a sì jọ ládéhùn, ẹ̀rí ṣé ò sí nǹkan kan, òun ni ó wàá sọ ihun tí ń bẹnú ẹ̀mí ẹ̀ jáde. Ẹni tó rí tó hùwà kan sí ẹ, èyí yòówù ìwà tó bá wù sí ẹ, sọ̀rọ̀ sí. Ah, ẹsẹ̀ tó ń gbé yìí ò yé mi, kí ló dé? Kó sọ ohun tó wà nú ẹ̀mí ẹ̀ fún ẹ.
Allah.
Ẹ̀rí pàtàkì jùlọ láàrin àwọn àfà, ó gbé mi kúrò, ó ń ṣe wáàsí, inú àwọn èèyàn ń dùn, ẹnìkan wá wà mẹ́ẹ̀ tí ń dájúrú ara bí ara níní lọ́dọ̀ ara rẹ̀ àbí àìlálàáfíà ló wà pẹ̀lú ẹ̀ ní fi ń dájúrú, wọ́n sọ lẹ́sẹ̀kẹsẹ̀ pé ń bínú mi ni, olófò ni, nítorí wípé olófò yìí ṣọ̀rẹ́ ológo, ológo lèmi, ń bínú mi ní ṣe gbá ní ń ṣàwo ni, láwọn nǹkan gangun gangun táwa náà mọ̀ pé ń lọ nínú àwùjọ ara wa. Mùmíní òdodo kò ní fi èrò burúkú fi lé ọmọ ìyẹ́ ẹ̀ lára, yóò sùn mani.
Wayannasahu fima bainahu wa bainahu
Rahmatan bihi. Jama, yóò wá jẹ́ ẹnìkan tí ó ní ẹ̀mí àti bá sọ̀rọ̀, àbí kó wá ṣe àrọwà fún lérí wípé ìwúrin tó rí lánàá yẹn ò dáa, tí o bá rìn bẹ́ẹ̀ lójú èèyàn, àwọn èèyàn padà tún mọ̀ ẹ̀ fún ẹ sí báyìí.
Wa shafaqatan alayhi.
Ẹ̀rí ìgbésẹ̀ tó gbé lánàá yẹn ò dáa, ọ̀rọ̀ tó sọ lánàá yẹn ò dáa. Á máa fi ara wa fi yá Ọlọ́run, fi yá ànábì, lẹ́ni tí a máa tọ́ra wa sọ́nà, tá a sì máa ṣe àrọwà fúnra wa, lẹ́ni tí à ń wá ìkẹ́ àánú Ọlọ́run láàrin ara wa síra wa. Tọ́lában wọ́tọ́lában
Lima siwa
wàtọ́lában limathubati Allahi ta'ala fi ada'i haqqihi ilayhi, lẹ́ni tó ṣe wípé yóò fi máa wá ìyọ́nú Ọlọ́run fún ọmọ ìyẹ́ ẹ̀ àti fún ara rẹ̀, tí ó sì fi mọ̀ pé ìwọ̀ tí ń bẹ láàrin àwọn méjèèjì.
Wa amma al-munafiqu fa innahu yu'amilu al-akhirin akharina bi kashfi uyubihim wal iftira'i alayhim.
Jàmáà, kẹwàá rí ẹni tí í ṣe mùmíní òdodo, gbogbo ẹni tó bá ti jẹ́ mùnáfìkì, gbogbo ẹni tó bá ti jẹ́ pé ìgbàgbọ́ rẹ̀ kù díẹ̀ káàtó, tó sì jẹ́ ẹlẹ́mìí dúdú, ẹ rí wípé ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú àwọn ọmọ yẹ́ ẹ̀ nínú Ìsìláàmù àbí nínú ẹbí, ẹ rí wípé yóò máa jẹ́ ti yẹ̀yẹ́ láti fi àbùkù kàn wọ́n, àbí láti fi hàn wọ́n wípé ẹ̀ tó mi.
Munafiqu.
Ẹ rí mélòó àníyín, bàbá pa gbogbo yín pọ̀, ẹ̀ tó bàtà ẹsẹ̀ mi. Kéèyàn máa yanu sọ bẹ́ẹ̀, gbogbo ohun tó lè ní lọ́wọ́, o lè o gbọ́dọ̀ bá àwọn ọmọ ìyá rẹ lò nínú ẹbí àbí láwùjọ àbí nínú jàmá, ní lílò pé àti fi wọ́n ṣe yẹ̀yẹ́, àti jẹ́ kí wọ́n mọ̀ pé wọn ò jẹ́ nǹkan kan. Subhanallah.
Lihubusi tawiyatihi wa fasadi niyyatihi.
Nítorí kíni? Nítorí àdìọ́kàn burúkú ẹ, àti wípé Láti máa fi máa hàn wọ́n pé èmi ìṣẹ́gbẹ́ yín ẹ̀ tó bàtà ẹsẹ̀ mi, nítorí fasadi nìyàtì, àníyàn burúkú tí ń bẹ nínú ọkàn rẹ̀. Jàmá, Ọlọ́run má bà àníyàn wa jẹ́ o.
Àmín. Wa kullu ina'in bima fihi yandahu.
Wọ́n á sọ fún wa wípé kẹ́ ẹ wá rí ohun tí ìmọ̀ ń fa sábàbí tí máa ń lọ báyìí, òun náà ni wípé gbogbo pánù tá a bá gbé kalẹ̀ wípé kí omi ó dà sínú ẹ̀, kó lọ omi kó lọ pánù náà ni ó mú.
Allahu Akbar.
Ẹ̀rí gbogbo ẹni ẹ wo lẹ̀, bómi bá rọ̀, tójò bá rọ̀ sínú ilẹ̀ pupa, omi pupa ni ó jáde ńbẹ̀. Bójò bá rọ̀ sínú ilẹ̀ dúdú, dúdú ni ó jáde ńbẹ̀. Bẹ́ẹ̀ náà ni bá a bá gbé pàánù bleu, bómi bá dà sí bleu náà láàrin. Ẹ̀rí èèyàn fi gbólóhùn yìí àbí òwe yìí ń sọ fún wa wípé ìṣesí ẹnì kọ̀ọ̀kan pẹ̀lú inú rẹ̀ àti ọkàn rẹ̀ ni. Ǹjẹ́ èrò ọkàn burúkú ẹ mọ̀ rí lára ẹni tí Ọlọ́run bá fi ṣàdánwò fún pé ẹni burúkú leléyìí. Gbogbo ẹni tí máa ti ń ro burúkú sí yàn, tí wọ́n pé yàn burúkú ni. Bẹ́ẹ̀ gbogbo ẹni tí máa ń ro dáadáa sí yàn, tí ń báyàn ṣe pẹ̀lú ìṣe ìfẹ́ àkójọ kó dáa fún yàn, kẹ́ mọ̀ pé èèyàn dáadáa ni, èèyàn rere ni.
ومن تجرأ على الله تعالى فيما هو من حق اختصاصه فما أجرأه أن يتجرأ على الخلق بجرمه وفضاءته.
Àfáà sọ fún wa, ó ní gbogbo ẹni tó bá láyà àti kọlu Ọlọ́run lórí èrò burúkú sí ọba tó dá, pẹ̀lú gbogbo ohun tọ́lọ́run ọba ṣe fún, kò rántí mọ́, kò wá mọ̀ wípé àwọn àdánwò Ọlọ́run a máa fi kẹni tó bá fẹ́. Ẹ̀rí gbogbo bàtàdánwò bá ti kàn ń, ó ti sọ Ọlọ́run di búburú, ó sọ Ọlọ́run di ẹni tí ó sọ Ọlọ́run di ohun tí ò ṣe kí ni o, tí ò dáa. Ǹjẹ́ ẹni tó bá wà lérí ọwọ́ bẹ́ẹ̀, fàmà ajira ahun ayatajarra.
أن يتجرأ على الله تعالى
alala haliki bi jurmihi.
على الخلق بجرمه وفضاعته.
Jama, ìwé eléèní kò ní bẹ̀rù, ìwé eléèní kò ní fòyà, ìwé eléèní àyà ó tún kàn bẹ́ẹ̀. Ẹni títí ń kọlu Ọlọ́run, títí ń ro burúkú sọ́lọ́run, báwo ni ò ní ro burúkú sí èèyàn ẹgbẹ́ ẹ̀? Nítorí gbogbo àwọn eléèní, gbogbo ibi tí wọ́n bá gbé, ẹni gbogbo ẹni tí wọ́n bá tó bá ti bá ṣe náà ni kì í da. Wọ́n bá lè ṣe yóò ní kò da, wọ́n bá tọ̀hún ṣe yóò ní kò da, wọ́n bá ti bí ṣe yóò ní kò da, ìwọ gangan ló da.
وسوء الظن ليس هو الخواطر السيئة التي تمر على القلب فتنبر ولا تدر.
Jàmáà, wọ́n jẹ́ kó yé wa wípé èrò burúkú yìí àdámọ́ kan ni tí ń bẹ fẹ́nìkọ̀ọ̀kan wa. Gbogbo èèyàn láyé, gbogbo ẹ̀dá láyé náà lèrò burúkú ń bẹ fún. Wípé ẹnìkan wà tí aburú ò ní rìn wọ́n ẹ̀mí ẹ̀, yóò rìn wá. Ṣùgbọ́n wọ́n ní ìrìn wá aburú nínú ọkàn tèmi, nínú ọkàn tìyẹ, ohun tá à ń wí kọ́ nìyẹn o. Gbogbo ìgbà laburú wà nínú ọkàn fún yàn, ṣùgbọ́n ohun tá a fẹ́ sọ ń bẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, gbogbo ẹni táburú bá ti wà nínú ọkàn fún, a'udhu billahi minash shaitani rajim, kò gbọ́dọ̀ lápá kan lára ẹ̀. Ẹ̀rí tèrò burúkú bá ti wá báyìí, ó gbọ́n dànù ni. Bèrò burúkú bá ti wá báyìí, ó gbọ́n dànù ni. Ìwọ ló máa pàṣẹ fún ẹ̀mí rẹ wípé ìtàkìlà, ìrẹ́ ẹ̀mí mi páyà Ọlọ́run, má jẹ́ ó jẹ́ báyìí, ìrẹ́ ẹ̀mí mi páyà Ọlọ́run, má jẹ́ ń ṣe báyìí. Nítorí pé ẹ̀mí ò máa kọ́ ẹ ní nǹkan burúkú, ẹ̀mí ó sì máa fòró rẹ sí nǹkan burúkú. Ìwọ náà ò gbọ́dọ̀ tẹ̀lé lẹ́yìn níbi rírò àti níbi ṣíṣe.
وإنما الخواطر القصيرة التي تستقر في القلوب.
Pàápàá jùlọ èyí tá à ń sọ̀rọ̀ lé lórí, òun náà lẹni tó ṣe wípé bérò burúkú náà bá rìn wá fún ẹ, rí wípé yóò àjókòó sérí ẹ pé ah, ọkàn mi làfáà mi, àní bó ti rí, àní tí ò bá ní rí bẹ́ẹ̀ mi ní rò ó, àní bó ti rí ni ó fẹ́ dà, ó fẹ́ ṣe mí ní kàn, ẹ̀rí ó fẹ́ ṣe mí ní ṣùtá ni. Ah, ọmọkúlé ni àjẹ́ké ní àná, ọmọkúlé ni. Ó gbà pé Ọlọ́run ọba ló ní àsìkò ọmọ rẹ̀ tó kó wá, àjẹ́ tó Kéènì gangan ni òun ló pọ̀ ọmọ
mi. Allahu Akbar.
Ẹ má jẹ́ ó jẹ́ bẹ́ẹ̀.
فيتكلم بها المرء بلسانه إلى من قد أساء به ظن من إخوانه حتى يتعدى.
Jàmá, ẹ̀dá ó mọ wá sọ̀rọ̀, ọ̀rọ̀ burúkú jáde lẹ́nu. Wọ́n ní má jẹ́ ó jẹ́ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ ni kó máa sọ nígbà tó bá ti dà bẹ́ẹ̀, nítorí wípé ihun tá a fi máa da, tá a fi máa da mọ̀ lára ẹni tí gbàgbọ́ ẹ̀kún pẹ̀lú ẹni tí gbàgbọ́ òkun nínú ọ̀rọ̀ sísọ ni, nínú ìṣesí ni, ní láti mọ ohun tó wà. Ọ̀rọ̀ ẹ sísọ, ìṣesí rẹ yóò jẹ́ àmọ́ ohun tó wà nínú ọkàn rẹ.
الله أكبر. إلى تجسس على إخوانه حتى يزرغ ما وجد من العيوب.
Ọ̀yáfítàrí alayhim al-kaziba.
ويفتري عليهم الكذب إن لم يحظ بالمطلوب المرض.
Jama, wọ́n ní gbogbo ẹni tí àmódi yìí bá wá jókòó nínú ẹ̀mí ẹ̀, ẹ rí wípé yóò mọ wá dé àdìọ́kàn tí ò da àti àwọn àléébù tí ò da sí àwọn ọmọ làkejì rẹ̀, nítorí wípé àmódi yìí ó ti di ara fún. Àmódi yìí yóò padà mú ìlara dání, yóò padà mú ẹ̀gàn dání, nítorí wípé kò yọ́nú sí ohun tí Ọlọ́run ọba ṣe àti ìpín Ọlọ́run ọba lérí ọmọ làkejì rẹ̀. Yóò mú ìbínú orí dání, yóò mú ẹ̀gàn dání, yóò wá mú ìfẹ́ ṣe níjàmbá dání. Islam wa ń sọ fún wa, ó ní fataku ibadallah.
فاتقوا عباد الله سوء ظني فإنه شقاء في الدنيا ويردي في الناس في الأخرى.
Jàmá, wọ́n ní èmi àtẹ̀yìn ó dọwọ́ wa ká bẹ̀rù Ọlọ́run.
اتقوا الله.
Gbogbo ohun tá a kà kalẹ̀ yìí kò sí nǹkan kan tó lè mú wa, tó lè jẹ́ ká mérí bọ́ ńbẹ̀ tó kọjá wípé ìbẹ̀rù Ọlọ́run ọba tó bá ṣáájú.
عباد الله.
Ìbẹ̀rù Ọlọ́run ni kẹ́ ẹ jẹ́ kó kúnnú ẹ̀mí wa, nítorí wípé èrò burúkú tá à ń sọ tí ń jáde kó nú ọkàn yìí, fàínàhú.
فإنه شقاء في الدنيا ويردي في النار في الأخرى.
Wọ́n ní ṣàkọ́ òun fi dùnìyà, eré burúkú ni o, eré burúkú ni o láyé.
في الدنيا. ويردي
Bákan náà ó tún jẹ́ ẹ̀gún burúkú láyé, nítorí wípé Ọlọ́run ọba mi ò bímọ ṣùgbọ́n ó bí ẹ̀san. Bó o bá ní èrò burúkú sí ọmọ làkejì rẹ títí ó fi bá tiẹ̀ jẹ́, tó bá sọ̀rọ̀ ọmọ làkejì ẹ láburú níhun tó rí, tó tún jẹ́rìí sérí ẹ pé ẹ sọ lọ́jà, èmi mo sọ pé bẹ́ẹ̀ níṣẹ́ ẹ̀rí. Wọ́n ní eré burúkú ni o, yóò fa eré burúkú fún ẹ láyé. Bákan náà wàyúrò dín fìnnárì fìlà òkúrọ̀.
يردي النار في
Bákan náà gbogbo ìgbà yòówù tó bá lọ ayé títí tó bá fayé ilẹ̀, òun èrò burúkú ní bá ti sọ pé ó tóbi tó, ẹ̀ṣẹ̀ ẹ̀ ga tó, òun náà ni yóò tún gbé ẹ báyìí, yóò tún padà jù ẹ sínú iná nígbà tó bá dàlí kìyàmà.
خطره على الفرد والمجتمع.
Wọ́n wá sọ fún wa wípé èyí tá a fi máa sọ̀kalẹ̀ òun náà ni wípé ewu tí ń bẹ nínú àdìọ́kàn burúkú, èrò burúkú sí ọmọ ìyá wa, sí ọmọ làkejì wa, ewu tí ń bẹ ń bẹ fún wa àbí ewu tí ń bẹ ń bẹ láwùjọ wa.
سوء ظن يؤدي إلى انتشار الحقد والغل بين أفراد المجتمع الواحد.
Jàmá, ká ní èrò burúkú nínú ẹ̀mí sí ọmọ làkejì wa, kí ni ewu tí ń bẹ nínú rẹ̀? Àkọ́kọ́ ọbẹ̀ òun náà ni pé yóò sún wa títí débi kéta, yóò sún wa títí débi ẹ̀gàn, débi kéta, tá a mọ̀ wá ní kíkídù ọmọ ìyá wa nínú ẹ̀mí, a máa ṣe kéta ọmọ ìyá wa, ó ṣe lè jẹun, ó ṣe lè jẹun. Bákan náà yóò tún wá sún wa débi ẹ̀gàn, tá a fi mọ di ẹni tó ṣe wípé a ní mọ iyì ẹ̀ mọ́
والغل بين الأفراد المجتمع
láàrin ara wa síra wa.
Nínú ìjọ tó ṣe wípé a mọ̀ pé gbogbo wa ẹnu wa kò pọ̀, gbogbo wa wà lójú kan, gbogbo wa jọ ń ṣe pọ̀, ṣùgbọ́n nígbà tí a bá ti ní èrò ọkàn burúkú síra wa nínú ẹbí, yóò tú ẹbí ká. Ìgbésí ayé tá à ń lò lọ lọ́wọ́lọ́wọ́ nísìn, ẹ lọ wọnú ẹbí kọ̀ọ̀kan, ẹ rí i pé bí ó ti wà lẹ́gbàá ayé àwọn bàbá wa kọ́ ló wà lánàá, kọ́ ló wà lénìí. Ó ti di bíi pé kàn kọ̀ọ̀kan jáde nínú ẹbí.
Ẹbí.
Kí ni ń fà á? Èrò ọkàn burúkú ara wa tí ò dá síra wọn ni. Bá a bá lọ́nù jàmọ́ mọ́sálásí kọ̀ọ̀kan, á rí wípé ó nìkan, ẹ rí i pé ìmáàmù pẹ̀lú dàdánì nìkan ni, àbí president pẹ̀lú kinní nìkan ni. Ẹ rí nígbà tí wọ́n bá fẹ́ wá dámọ̀ràn kan, ẹ rí i pé eléyìí ó máa sùpọ̀tì eléyìí, eléyìí tí ò sì gbọdọ̀ rí bẹ́ẹ̀ láwùjọ.
انتشار الغيرة والضغينة.
Èrò ọkàn burúkú yìí òun ní ń sún wa débi owú. A máa wá jowú pé àà ó tún yọ mọ́tò mi jáde, ṣé òun nìkan ni?
Òun nìkan ni.
Òun ṣọ́rọ̀ mọ́tò ló kàn nísìn. A ní ilé ẹbí, a fẹ́ tún ilé ẹbí ṣe, kò lè dá sí, kò lè ṣe gbá kan, kò lè ṣàwó kan. Á bẹ̀ sí ń tẹnubọlẹ̀ níbi owó, owó wọnú ẹ̀ fún wa láàrin ara wa síra wa. Owó ní tá bá wá lè títí tá a bá ba, kí ni ó kàn? Ọ̀dọ̀ rí yóò wá kan pé báwo láti ṣe gbà tá a bá tiẹ̀ jẹ́, bá ti ṣe bá tiẹ̀ jẹ́ ni wọ́n mọ̀ wá káàkiri.
والضغينة.
Kí ní sún wa débẹ̀? Ẹ̀mí burúkú, èrò burúkú.
عدم ثقة الناس بعضهم ببعض.
Yóò sún wa, èrò burúkú yóò sún wa débi wípé a nígbàrà wa gbọ́ mọ́. Kò ní sí síkọ̀, ọkọ ò ní gbà ìyàwó ẹ̀ gbọ́, ìyàwó ò ní gbọ́kọ gbọ́. Ihun tó fà á tí ìyàwó ralẹ̀, ọkọ ò mọ̀, ìyàwó ń kọ́lé, ọkọ ò mọ̀ sí, yóò tún máa gbé pamọ́ pé ẹ má jẹ́ kọ́kọ́ mi ó mọ̀ sí o. Jàmáà, kò gbọ́kọ ẹ̀ gbọ́ ni, nítorí wípé bọ́kọ ẹ bá mọ̀ sí, ó lè dáwọ́ tẹ̀. Bọ́kọ ẹ bá mọ̀ sí, ó lè má jẹ́ ó lọ wájú. Bọ́kọ ẹ bá mọ̀ sí pé òun lòun fẹ́ bá ṣe, ó lè jẹ owó rẹ̀. Ohun tó fà á tí ọkọ ń lówó nínú ilé tí ó fẹ́ kí ìyàwó tòun ó mọ̀ sí, ẹ má jẹ́ kí ìyàwó mi mọ̀ pé mo gbówó wọlé o. Tó bá mọ̀ nísìn, àníyàn ọkọ ní pé tíyàwó tó bá mọ̀ pé òun gbé wọlé, yóò kéré fóun, àbí yóò ní ara tòun ò yá. Ọ̀nà tí ó fi bá òun ná owó òní nínàkúnà ni ó mọ̀ wá. Ní wíwú èrò burúkú ni òun ni ó máa fa àìmọ́ nígbàgbọ́ síra wa.
عدم شروع المسلمين
Bìráhà.
براحة النفسية بسبب سوء ظنه الدائم بالله وبالناس.
Billahi Jama, yóò fa yóò èrò ọkàn burúkú yóò sọ ọmọ mùsùlùmí débi pé kò ní sí sinmi fún. Lójoojúmọ́ inú fòyà náà ni ó mọ̀ wà. Ee, kí ló fẹ́ ṣe mí? Ee, ta ló fẹ́ sàsí mi? Ee, ta ló fẹ́ ṣe kíní kan fún mi? Yóò mọ̀ wá tójú bọ ibi tí ò yẹ kó tójú bọ̀, kò ní ríran ríra rẹ̀ mọ́.
سوء التعامل مع الآخرين وذلك بسبب
Ṣùkúkìhín dá ìmọ̀ tí bímọ àwòlà. Jama, yóò sún wa débi wípé ojoojúmọ́ èrò ìròyìn náà la mọ̀ wá. Ojoojúmọ́, ǹjẹ́ kò ní jẹ́ báyìí? Ojoojúmọ́, ǹjẹ́ kò ní ṣe báyìí? Ojoojúmọ́, ǹjẹ́ wọ́n ní ṣe mí? Ǹjẹ́ wọ́n ní ṣe báyìí? Ẹni yóò wá sún wa débi wípé láàrin àjọṣepọ̀ láàrin ara wa kò ní dán mọ́ra. A máa wá ṣọ́ra wa lápá, a máa ṣọ́ra wa lẹ́sẹ̀, àti gbé ẹni tó bọ́ bàtà kalẹ̀ àti tẹsẹ̀ bọ iṣẹ́ ni. Ẹni tó bomi kalẹ̀, ó hàn lè bomi fún ẹ kó mú bẹ́ẹ̀, wọ́n lè gbéjà fún ẹ kó jókòó. Nítorí kíni? Èrò burúkú, èrò burúkú, èrò burúkú kò ní wá jẹ́ kó rí sinmi, kò ní jẹ́ kó rí gbádùn. Ẹ̀sìn yẹn pàápàá ò ní pé dípò tó fẹ́ rí ìyọ́nú Ọlọ́run. Ǹjẹ́ ó dọwọ́ èmi Olúwa, agbọ́n àgbà tẹ̀lé tìyẹ. Olúwa, agbọ́n àgbà tẹ̀lé tìyẹ. Jọ̀wọ́ má jẹ́ wá níyà nílé ayé, dákun má jẹ́ wá níyà tí a bá dọ̀run.
Olúwa,
agbọ́n àgbà tẹ̀lé tìyẹ. Olúwa, agbọ́n àgbà tẹ̀lé tìyẹ. Jọ̀wọ́ má jẹ́ wá níyà nílé ayé, dákun má jẹ́ wá níyà tí a bá dọ̀run. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.